Saheed Òṣùpá sọ̀kò ọ̀rọ̀ sáwọn olóṣèlú. Ọ̀kan pàtàkì nínú àwọn olórin fuji nílé wa tí gbogbo àwọn èèyàn fẹ́ràn láti máa pè ní ọba orin, Saheed Òṣùpá, ti sọ̀kò ọ̀rọ̀ sáwọn olóṣèlú àtàwọn tí wọ́n ń bú àwọn olórin kan. Èyí kò ṣẹ̀yìn bí àwọn kan ṣe máa ń ṣépè fáwọn olórin tó bá ń ṣàtìlẹ́yìn fáwọn olóṣèlú kan tàbómìín tí kì í ṣe èyí táwọn fẹ́ràn, pé kí irú olórin bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn tàbí kọrin fún. Ó ní gbogbo àwọn olóṣèlú yìí fẹ́ kówó jẹ ni. Saheed ní bí èèyàn ò bá tẹ̀lé olóṣèlú kan, èpè làwọn alátìlẹyìn á máa ṣẹ́ pé o kò tẹ̀lé e, bó o sì tún tẹ̀lé olóṣèlú kan, àwọn tí kò fẹ́ràn irú olóṣèlú bẹ́ẹ̀ yóò tún máa ṣépè fún ọ. Ó ní ẹni tó bá pe òun tó sì san owó tó tó owó fóun lòun máa kọrin fún láì fi tẹgbẹ́ òṣèlú kankan ṣe. Ọba orin, gẹ́gẹ́ báwọn tiẹ̀ ṣe máa ń pè é, sọ pé ẹni tí kò bá fẹ́ kóun lọ síbòmíì kí wọ́n kó owó tó tó owó fóun, òun máa ṣiṣẹ́ fún wọn. Nínú fídíò kan tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára níbi òde eré kan tó lọ pé ẹni tó bá tẹ̀lé Tinubu, tí wọ́n ò bá tẹ̀lé Tinubu, wọ́n á máa gbé ẹ ṣépè, wọ́n á lólórí burúkú ni ẹ́. Ẹni tó bá tẹ̀lé Àtìkù, tí wọ́n ò bá tẹ̀lé, wọ́n á máa ṣépè. Gbogbo ẹni tó bá pè mí lèmi máa kàmpéènì fún, ká wáá fi gbogbo yòókù lọ́lọ́run ọba lọ́wọ́. Ẹni tí kò bá fẹ́ kí n lọ síbòmíì kó fún mi lówó tó tówó, gbogbo wọn fẹ́ kówó jẹ ni, kémi náà kó tèmi jẹ.
Ẹni tó bá tẹ̀lé Tinubu, tó bá tẹ̀lé Tinubu, a máa gbé e ṣépè, alólórí ibú ni ẹ́. Ẹni tó bá tẹ̀lé Àtíkù, tí wọ́n bá tẹ̀lé, a máa ṣépè. Gbogbo ẹni tó bá pè mí lèmi máa kàmpé fún. Ká wá fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ẹ tí ò bá fẹ́ kí n lọ síbòmíì, kó fún mi lówó tó tówó. Gbogbo wọn fẹ́ kówó jẹ ni, kẹ́mi náà kó tèmi jẹ.
Tí àsìkò ìdìbò bá tó báyìí làwọn olóṣèlú máa ń lo àwọn olórin àtàwọn òṣèré tíátà láti gbé ìpolongo ìbò wọn lárugẹ. Ẹgbẹ́ òṣèlú PDP ní Saheed Òṣùpá, Taye Currency àtàwọn olórin míín bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n ẹgbẹ́ APC ní Wàsíù Ayinde, Pasuma, Muri Thunder àtàwọn míín náà ń ṣiṣẹ́ fún. Èyí sábà máa ń fa èdè àìyedè láàrin àwọn olórin yìí pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú tàbí àwọn alátìlẹyìn olóṣèlú yìí ṣe máa ń bú onífújì tí ò bá ti ṣe àtìlẹyìn fáwọn. Aláròye hu gbọ́ pé àwọn ọmọlẹ́yìn olóṣèlú kan ni wọ́n fẹ̀sùn kan Saheed Òṣùpá pé kò kọrin fún olóṣèlú táwọn fẹ́ràn, tí wọ́n sì nírètí pé òun ló yẹ kó bá ṣiṣẹ́. Ṣùgbọ́n ọba orin ti sọ pé ọ̀rọ̀ náà ò fàjà rárá. Ó ní òun ò bẹ́nikẹ́ni yòdì, ẹni tó bá fẹ́ kóun wá kọrin fóun kó san owó tó tó fóun, òun á sì kọrin fún un, nítorí àwọn olóṣèlú yìí fẹ́ kówó jẹ ni, kóun náà sì tètè ya kó tòun jẹ lára wọn, gẹ́gẹ́ bó ṣe wí. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.